Ìjà burúkú tuntun tó ti ń bọ̀ láàrin gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ẹni tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ nídìí òṣèlú tẹ́lẹ̀, tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyẹn Federal Capital Territory Minister, FCT Àbújá Minister, Nyesom Ezenwo Wike. Ìjà burúkú ńlá míì ó tún ti ń bọ̀ láàrin wọn o, tó sì jẹ́ pé níṣe ni gómìnà Ṣèyí Mákindé ó ti sọ̀rọ̀ lórí ìjà náà, tó sì sọ ìhà tó kọ sí ìjà ọ̀hún àti ìgbésẹ̀ tí yóò gbé lórí ìjà náà. Ẹ rántí wípé síwájú àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ẹni tí òun àti Wike jọ súnmọ́ra wọn jù ní òṣèlú tí wọ́n ń fira wọn sílẹ̀ ó ní òun àti Wike, nítorí pé lásìkò náà Wike ni gómìnà ìpínlẹ̀ Rivers, Ṣèyí Mákindé sì ń wá sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ló jẹ́ kí Ṣèyí Mákindé dá ẹgbẹ́ àwọn gómìnà márùn-ún ẹgbẹ́ òṣèlú PDP tí ìmọ̀ wọn ṣọ̀kan pọ̀, ìyẹn gómìnà Mákindé, gómìnà Wike àti gómìnà Samuel Ortom ti ìpínlẹ̀ Benue nígbà náà, gómìnà Okezie Ikpeazu ti ìpínlẹ̀ Abia ní ìgbà náà, àti gómìnà kan tó náà tó wá láti ìpínlẹ̀ Ebonyi. Àwọn márààrún iná sì jọ ń kó ara wọn pọ̀, wọ́n jọ ń dìtẹ̀ mọ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar. Ṣùgbọ́n lẹ́yìn ètò ìdìbò kọjá tán tí àwọn gómìnà bíi mẹ́rin tó ti fipò sílẹ̀ lóhun, tó jẹ́ pé Ṣèyí Mákindé nìkan ló kù ní ipò gómìnà, níṣe ni ọ̀rọ̀ mà bẹ́yìn yàn, tó jẹ́ pé àdéhùn àwọn aráàlú ò wọ̀ mọ́, tó sì jẹ́ pé ìjà bẹ́ sílẹ̀ láàrin Wike àti Mákindé, nítorí pé Wike ó sì fẹ́ máa darí ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n Mákindé ò fẹ́ gbà fún un, tó fẹ́ wò pé níwọ̀n ìgbà tí ì ṣe gómìnà mọ́, tó tún ti lọ di mínísítà lábẹ́ ìjọba alátakò àwọn èèyàn ìjọba APC, kò láṣẹ láti máa darí PDP. Eléyìí ló sì ń fa wàhálà láàrin àwọn méjèèjì tí wọn kò gba tira wọn mọ́ látìgbà náà. Pẹ̀lú ní báyìí, ìjà tuntun míì náà tó ti fẹ́ bẹ̀rẹ̀. Àṣírí tó sì fẹ́ fa ìjà náà òun ni ti ìpàdé àpapọ̀ ìyẹn ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú PDP National Convention tó fẹ́ wáyé lóṣù kọkànlá ọdún yìí ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí máa fẹ́ fa wàhálà. Ẹ̀rọ rántí wípé ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹgbẹ́ òṣèlú PDP náà fi ìpàgọ́ wọn sí, níbi tí wọn yóò ti yan alága ẹgbẹ́ tuntun, national chairman. Bẹ́ẹ̀ nígbàgbọ́ àpò wọn ní Mákindé gan inú lu agbára láti ṣe ètò ìdìbò náà ní Ìbàdàn, nítorí pé nínú Mákindé ńlá àkóso ẹgbẹ́ PDP wà lọ́wọ́ ẹ̀, òun ló sì ń gbé bùkátà ẹgbẹ́ náà jù báyìí. Ṣùgbọ́n eléyìí ò máa dùn mọ́ Wike nínú, nítorí pé wàá rí pé ètò ìpàgọ́ náà lè wáyé ní ìlú Ìbàdàn bí kò sí ìlú Àbújá tàbí ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ tòun. Ọ̀rọ̀ ni wọ́n sì ń fà tó ti ń dá ìjà àti ogun lálẹ̀ láàrin Wike àti Mákindé báyìí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ tí ṣe Thursday ọ̀sẹ̀ tá a wà ní ẹ̀yìn, lásìkò tí wọ́n ṣe ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP ní ìlú Èkó ní ilé ìtura Legacy Hotel gbé Ìkẹjà lẹ́kọ̀ọ́, gómìnà Ṣèyí Mákindé ní òun ò ráyè láti máa bá ẹnikẹ́ni jà. Ó ní ẹni tó bá fẹ́ ja ìjà àjàtúká, tó fẹ́ jàjà bí ẹlẹ́dẹ̀ tí ò náà ní àti ti ara ẹ̀ bọ́nú ẹrọ̀fọ̀, ó lóun ò ṣetán irú ìjà bẹ́ẹ̀. Ṣùgbọ́n lóun ṣe ìlérí gbogbo àwọn tí wọ́n ń bòun jà, àwọn tí inú wọn ò dùn sẹ́gbẹ́ òṣèlú PDP ni làwọn yóò kàn sí, nítorí pé bóṣèlú ṣe rí nìyẹn, táwọn yóò sì pẹ̀tù sí wọn nínú, táwọn yóò tún pàrọwà sí wọn nínú láti ṣe iṣẹ́ fún PDP, káwọn sì jẹ́ ẹyọ kan ṣoṣo.